E wondude ɓee ɗo sukaaɓe jokorɓe, inchallah, ɓe ndallani heeferɓe hade tawaf. Niger e Nigeria, an kan e Ghana e Benin en Togo e leyɗe ɗi fuu, inchallah. Awa, on calminaama sanne sanne, inchallah.
Allahu akbar. Allahu akbar.
Takbir.
Allahu akbar.
ALF Yorùbá TV.
Ẹ mọ̀ pé nǹkan kì í sí ẹsẹ̀ ràgó nípa fọ́nrán tí mo fi wọlé yìí nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní túṣu désàlẹ̀ kòkò nípa ìròyìn náà. Àmọ́ ṣáájú àkókò ọ̀hún, ẹja ṣe bẹ́ẹ̀ wà àwọn kókó tí ń bẹ nínú ìròyìn wa fún ti àsìkò yìí ká tó mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Lẹ́yìn oṣù 4 táwọn agbésùmọ̀mí ṣe ìdásílẹ̀ ikọ̀ wọn míì tuntun, wọ́n ti ṣe ìkọlù àkọ́kọ́ wọn sí ìpínlẹ̀ Kwara báyìí. Àṣírí ọ̀rọ̀ ti tú o, gbangba sì ti dẹkùn kedere bẹ̀wò. Mínísítà tó súnmọ́ Tinubu gbọ̀ngbọ̀ngbọ̀n ó ní ó ṣe bẹ́ẹ̀ wà lára àwọn tí wọ́n gbìyànjú láti gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó dákú lọ́rọ̀ gbọ́dọ̀ ni o nígbà tó rúkọ rẹ̀ nínú ìwé ikú. Ìwé èwo rèé, ọlọ́dẹ yìnbọn pa ẹ̀ṣọ́ aláàbò Civilian Joint Task Force kan ló bá ní níṣe ni òun ṣèṣì ní ìpínlẹ̀ Borno. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn ajínigbé tí kò dín ní 14, wọ́n sì gba ènìyàn 23 kalẹ̀ yìí tán jẹ́ àtọ̀húnrìnwá ní ìpínlẹ̀ Nasarawa. Èdùmàrè má jẹ́ ká lọ àlọ́ ìdè o, ènìyàn 5 ló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí níbi ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Ondo nígbà táwọn méjì tán farapa. Àwọn agbébọn náà ti ṣòwò góòlù báyìí ní ìpínlẹ̀ Zamfara, wọ́n sì ti ń fi owó tabua tán rí níbẹ̀ ra ìbọn láti òkè lọ́hùn-ún wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà tó ṣe bẹ́ẹ̀ kó gbá wọlé báyìí, Christopher Musa, ó sọ àwọn ọ̀rọ̀ tó ní kìmí tó sì níye lórí. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò gbé wa débẹ̀ tó bá tó àsìkò. Akúmọ̀jọ́jọ́ ṣeré níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ibi náà láti yà lárọ̀ tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ èyí tó lè dùn máa lè fi rọ̀ wá lọ́rùn pé ká máa lọ ká máa bọ̀ ká sì mọ̀ mú wá fún gbogbo ẹ̀ǹtẹ́jọ́ olólùfẹ́ wa. Bẹ́ẹ̀ ṣe ń ṣe àdúró tì yín tẹ̀ fi hàn wá ó ní gbọ́ àwọn náà ní kẹ́sẹ́ dùmọ̀ gọ́ọ̀sán. Èdùmàrè kò ní dẹ́nì kọ̀ọ̀kan wa lágara. Ayẹfẹ́ Elédùmarè yín náà tún rèé o. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ òun náà ló kù tájọ mọ̀ ṣe bẹ́ẹ̀ yànnàná rẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé lẹ́yìn oṣù 4 táwọn agbésùmọ̀mí ṣe ìdásílẹ̀ ikọ̀ tuntun mìíràn, wọ́n ti ṣe ìkọlù wọn alákọ̀ọ́kọ́ sí ìpínlẹ̀ Kwara báyìí. Ikọ̀ agbésùmọ̀mí tó pè ní Al-Qaeda, èyí tí ó jẹ́ ẹ̀yà Jama'atu Nusra al-Islam wal-Muslimun tí wọ́n ṣe bẹ́ẹ̀ wà ní orílẹ̀-èdè Mali, Burkina Faso àti orílẹ̀-èdè Niger, ó ní wọ́n ṣe ìfilọ́lẹ̀ ikọ̀ ọ̀hún ní orílẹ̀-èdè Nàìjíríà níbi oṣù 4 sẹ́yìn, èyí tí wọ́n ṣe ní nǹkan bíi oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí wípé àwọn ti balẹ̀ bàgẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe ìkọlù báwọn ṣe ń ṣe láwọn orílẹ̀-èdè míì tó yàtọ̀ sí torílẹ̀-èdè Nàìjíríà yìí. Ní ṣe ni ìròyìn náà wá ń jáde tó sì ń tẹ̀ wá lọ́wọ́ láti ìkànnì Zagazola Makama wípé níṣe ni àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí tuntun ọ̀hún táyẹ̀sẹ̀ dákalẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tó tuntun yanranyanra, wọ́n ti bẹ̀rẹ̀ ìkọlù àkọ́kọ́ wọn ní ìpínlẹ̀ Kwara lágbègbè tápè ní Nuku, ní ibi tí wọ́n ti ṣe ìkọlù sí ikọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí tó sì ṣekú pa ọmọ ogun ilẹ̀ yìí kan. Wọ́n tún jí ìbọn rẹ̀ àti ọ̀kadà tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kwara. Èyí ló mú fọ́nrán ọ̀hún níbi tí wọ́n ti ń ṣe àlàyé pé àwọn ti ń gbáradì báyìí láti máa ṣe ìkọlù náà lóòrèkóòrè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ètò tí wọ́n ń ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè yìí wípé ẹ mọ̀ dákun ẹ dábọ̀, ogun tó wà ńlẹ̀ là ń jà ràn ẹ̀nẹ̀ táì tí ìríjà tán yìí, àwọn tuntun míì wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ darapọ̀ mọ́ ogun tá à ń jà lọ́wọ́ táì tí ìjà tán. Ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo, ẹ tètè jígìrì kẹ́ ẹ wá ojútùú sí àwọn agbésùmọ̀mí tuntun yìí kó tó di páwọn náà wọ́n lágbára kọjá bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Èyí tí wọ́n ṣe ní àlàyé wípé ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Niger ò ní ọwọ́jà tàwọn ló fẹ́ máa ṣe bẹ́ẹ̀ lọ báyìí lásìkò tí àwọn bẹ̀rẹ̀ ìkọlùkọgbà tọ̀dọ̀ tiwọn ní tuntun nẹ́nẹ́. Àṣírí ọ̀rọ̀ ti tú o, gbangba dẹkùn kedere sì ti bẹ̀ wò. Mínísítà Tinubu dákú lọ́nà gbọ̀ndàn lẹ́yìn tí orúkọ rẹ̀ jẹ jáde nínú ìwé ikú àwọn adìtẹ̀gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Ìròyìn náà ṣe yín ní kàyéfì tó sì ń ṣe bẹ́ẹ̀ ṣe ni ní káàkiri tó ń yanilẹ́nu gbàgàdà sílẹ̀ báyìí pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé pé mínísítà tó ní sí ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà Wálé Ẹ̀dùn, èyí tí ìròyìn ti gbé jáde láti bí ọ̀sẹ̀ mélòó kan wípé ó ṣe ni ó ní àìlera kùdẹ̀kùdẹ̀ látara àìlera rẹ̀ tó sì ti lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà láti lọ gba ìtọ́jú sí ìyàlẹ́nu. Níṣẹ́ ni wọ́n ṣe ní àlẹ́ wípé níṣẹ́ ni kì í ṣe kó ṣàìsàn o, ṣùgbọ́n nítorí pé àṣírí ọ̀rọ̀ ti tú wípé Wálé Ẹ̀dùn ó wà lára àwọn ènìyàn tí wọ́n gbìyànjú láti pétépèrò gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí Sahara Reporters bó ṣe fi sójú òpó ayélujára nínú ìròyìn tó tẹ̀ jáde. Níṣẹ́ ló ṣe ní àlẹ́ wípé àwọn ènìyàn kan tó súnmọ́ mínísítà ọ̀hún Wálé Ẹ̀dùn náà ṣe àlàyé ọ̀rọ̀ wípé kì í ṣe pé Wálé Ẹ̀dùn kàn ṣàìsàn kan lásán, bí kì í ṣe wípé ó dákú lọ́rán gbọ̀dán nígbà tí àṣírí ọ̀rọ̀ tú lọ́jọ́ sí wípé ìwé ikú tí wọ́n kọ kalẹ̀ fáwọn ènìyàn tí wọ́n gbìyànjú láti dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níṣe ni orúkọ Wálé Ẹ̀dùn ló wà ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin nínú ìwé ikú ọ̀hún, èyí tí wọ́n ní ó mú un dákú lọ gbọ̀dán tó fi gbé lọ sí ilé ìwòsàn ní òkè lọ́hùn-ún tó ti ń gba ìtọ́jú. Ẹ rántí wípé awuyewuye ìdìtẹ̀ gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ń ṣe bẹ́ẹ̀ kálẹ̀ níbi tá ti ṣe náà lẹ̀ wípé àwọn ọmọ ogun ilẹ̀ yìí àti tójú omi àtàwọn tó kù tí òǹkà wọn jẹ́ 16 ni wọ́n wà ní àtìmọ́lé báyìí látàrí ẹ̀sùn pé wọ́n gbìyànjú láti dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìtàn ni wọ́n pètèpèrò náà ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún tá a wọ̀ yìí tí ń ṣe àyájọ́ ọjọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti forúkọ àwọn ènìyàn 16 wọ́n ti fi léde síta, èyí tí ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ gbé fọ́nrán rẹ̀ wọlé ní ìwọ̀nba àsìkò péréte táyì náà tẹ́wọ̀ orúkọ àwọn ènìyàn náà tó wà lára àwọn tí wọ́n ní wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
ALF Yorùbá TV.
Oyè káàbọ̀ padà, ẹ jẹ́ ká jọ máa sún sọ́wọ́ iwájú báyìí. Irú èwo rèé o, ọlọ́dẹ yìnbọn pa ẹ̀ṣọ́ aláàbò Civilian Joint Task Force kan ló bá ní ó ṣèṣì ni pé òun ò mọ̀ọ́mọ̀ o ní ìpínlẹ̀ Borno òun ló ti wáyé o. Agbègbè tó pè ní Gamboru ní ìjọba ìbílẹ̀ Ngala ní ìpínlẹ̀ Borno ó ní ọlọ́dẹ kan torúkọ rẹ̀ jẹ́ Shemi Babangana, ẹni ọdún 28, èyí tí wọ́n ní ó ṣe bẹ́ẹ̀ yìnbọn lu ẹni tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ti Civilian Joint Task Force tó wà ní ẹ̀ka sector 10 ní Maiduguri tí ń ṣe ìpínlẹ̀ Borno, tó pe orúkọ tiẹ̀ ní arákùnrin tí wọ́n pe orúkọ tiẹ̀ ní Sẹ́sì, tí wọ́n pe orúkọ tiẹ̀ ní Modu Hunters, ẹni ọdún 26, èyí tí wọ́n sọ ní àlàyé pé tí wọ́n ṣe ní àlàyé pé ní nǹkan bí dédé aago 2 òru ó kọjá 20 ìṣẹ́jú òun náà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ní kété tí ọlọ́dẹ náà tó yìnbọn pátán ni ó kéde ara rẹ̀ wípé òun mà ti ṣàṣìṣe, èdè ayé mọ̀ rèé, níṣẹ́ ni òun ti ṣekú pa ènìyàn, tó sì fọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí. Wọ́n lọ síbi tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, wọ́n mú àwọn àwòrán tó yẹ kí wọ́n mú, bẹ́ẹ̀ ni wọ́n fi páńpẹ́ òfin mú ọlọ́dẹ ọ̀hún àti ìbọn èyí tó yìn lu ẹ̀ṣọ́ aláàbò náà nílẹ̀ tí wọ́n sì ní wọ́n ti sin ẹ̀ṣọ́ aláàbò nílànà ẹ̀sìn mùsùlùmí. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn ajínigbé 14, wọ́n sì ti gba ènìyàn 23 kalẹ̀ èyí tí wọ́n jí gbé tájọ́ ọmọ àtọ̀húnrìnwá lórílẹ̀‐èdè Nàìjíríà tí ń ṣe ní ìpínlẹ̀ Nasarawa tí ń ṣe orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní olúùlú ilẹ̀ tí ṣe Àbújá, Josephine Adeh, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí wípé àwọn gba ìpè ní nǹkan dédé aago 8 alẹ́ ọjọ́ 22 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí ni pé àwọn oníṣẹ́ láabi ajínigbé tí wọ́n kó ènìyàn pamọ́ sí abẹ́ wọn ní agbègbè tó pè ní Angwan Adamu Ruga Fulani Zone B Riverside Adomaraba tí ń ṣe ìpínlẹ̀ Nasarawa. Ó ní wọ́n ní àwọn ènìyàn náà tí wọ́n wá láti ilẹ̀ òkèèrè, wọ́n kó àwọn ènìyàn wá láti ọ̀hún, wọ́n sì kó wọn pamọ́ sínú ilé kan ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n béèrè owó ìtúsílẹ̀ lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn èyí tí wọ́n wà ní orílẹ̀-èdè Mali àti orílẹ̀-èdè Ghana tó fi mọ́ orílẹ̀-èdè Côte d'Ivoire ìyún ní Abidjan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ní àlẹ́ wípé nígbà tí àṣírí ọ̀rọ̀ tú, wọ́n jẹ́wọ́ pé arákùnrin torúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Jigiba, ó ní ó ti ń ṣiṣẹ́ yìí láti ọjọ́ tó ti pẹ́. Ìtàn ni ó ṣe bẹ́ẹ̀ ní ọwọ́jà ní Abidjan, Ghana, Mali àti orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí àbúrò rẹ̀ tọ́pẹ́ orúkọ tẹ̀ ní Zugule Zubere, èyí tí wọ́n ní onímọ̀gbowó ìtúsílẹ̀ tó sì máa dọ́gbọ́n ta àwọn ènìyàn láti òkè lọ́hùn-ún wá sí orílẹ̀-èdè Nàìjíríà wípé iṣẹ́ gidi ó wà fún wọn láti máa ṣe ní orílẹ̀-èdè yìí. Ní kété tá bá ti ní orílẹ̀-èdè Nàìjíríà tán, ó ní wọ́n tì wọ́n mọ́ inú yàrá kan tí wọ́n sì mọ̀ pé àwọn mọ̀lẹ́bí wọn pé ẹ tètè wá fi owó ìtúsílẹ̀ kẹ́ ẹ fi ránṣẹ́ ká lè tú àwọn ènìyàn yín tá a jí gbé, ká lè tú wọn sílẹ̀. Ọ̀nà tí ò bófin mu òní wọn náà ń gbà láti kó àwọn ènìyàn náà wọ orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo wọn báyìí làṣírí wọn ti tú nígbà tán sì ti gba ènìyàn 23 tán jí gbé kalẹ̀. Èdùmàrè má mà jẹ́ ká lọ àlọ́ dé o. Ènìyàn márùn-ún ló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí níbi ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Ondo. Ọkọ̀ tirẹ́là ńlá kan ni wọ́n ṣe ní àlàyé pé ó ṣe ìkọlù sí ọkọ̀ Nissan Sunny tó jẹ́ kékeré ní ìtòsí ìlú Àbò ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé wípé ọkọ̀ ọ̀hún òun ló kó àwọn ìyálọ́jà àti babalájé sínú tí wọ́n lọ sí ọjà tó pè ní Ògbèsè ní ìpínlẹ̀ Ondo ọ̀hún, níbi tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ tó mójútó ẹ̀ṣọ́ ààbò ojú pópó ní ìpínlẹ̀ Ondo, Samuel Ibitoye, ó ṣe ní àlàyé pé àwọn gba ìpè náà, àwọn sì tètè ta mọ́ra láti lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, níbi tó ti ṣe ní àlàyé pé ènìyàn 7 ló wà nínú ọkọ̀ ọ̀hún, nígbà tí 5 kú ní ìfọnáfọnṣu, táwọn 2 míì tá sì bẹ ní ilé ìwòsàn níbi tó ti gba ìtọ́jú lọ́wọ́. Òní táwọn mọ̀ tó fa ìjàmbá ọ̀hún náà ní eré àsápajúdé èyí tí ọlọ́kọ̀ ọ̀hún èyí tí ó sá. Ó wá ṣe bẹ́ẹ̀ gba àwọn ènìyàn nímọ̀ràn, pàtàkì jùlọ àwọn awakọ̀ àtàwọn tó ń lo ojú pópó, wípé ẹ máa ṣe àyẹ̀wò ọkọ̀ yín dáadáa ṣáájú kí ẹ tó gbé kúrò ní ilé, bẹ́ẹ̀ kẹ́ ẹ sì sinmi eré àsápajúdé. Gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ wípé ó lè fa ìjàmbá fún yín, ẹ jìnnà sí i, kẹ́ ẹ sì máa ní ọ̀nà pẹ̀lẹ́kùtù èyí tí yóò mú oníkúlùkù wa ká mórí délé. Èdùmàrè kò ní já lọ àlọ́ dé, bẹ́ẹ̀ ni wọn ò ní sọ wá di ní wọn ò ní fi aṣọ ara wa dá wa mọ̀ nínú ìjàmbá burúkú tó wù kó lè ṣẹlẹ̀ o. Àwọn agbébọn náà ò ṣe bẹ́ẹ̀. Àwọn agbébọn náà ti ń ṣòwò góòlù báyìí ní ìpínlẹ̀ Zamfara, wọ́n sì ń fi owó tabua tán rí bẹ́ẹ̀ ra ìbọn tuntun láti ilẹ̀ òkèèrè wá sórílẹ̀-èdè Nàìjíríà. Gbajúmọ̀ tó jẹ́ agbébọn kan èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kachala Mati, ó ní ó ti ṣe ní àlẹ́ wípé ló ti ṣe ní àlẹ́ wípé ìwakùsà ọ̀nà àìtọ́ ó ní òun gbájúmọ́ báyìí lásìkò yìí, torí pé owó tabua ó wà ń bẹ́ẹ̀. Ẹnikẹ́ni táwọn bá sì bá ní ibi táwọn ti ń wakùsà yìí, ikú ni yóò fi ṣe ìfàjẹ. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní ibi ohun àlùmọ́ọ́nì ètò wà ní agbègbè Anka ní ìpínlẹ̀ Zamfara, ó ní wọ́n ṣe ní àlẹ́ wípé ó ti ṣe bẹ́ẹ̀ jẹ gàba lé lórí tó sì ń wa kùsà ọ̀hún lójoojúmọ́, níbi tá ti ní ó ń rí góòlù èyí tí owó rẹ̀ tó 200 million sí 300 million naira ní ojoojúmọ́, tó sì ń fi owó ọ̀hún ra ìbọn láti orílẹ̀-èdè Mali àti orílẹ̀-èdè Niger wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní ẹnikẹ́ni tó ń bá ṣe bẹ́ẹ̀ bá níbi táwọn ti ń wa kùsà yìí, ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ètò wa mú kí àwọn olùgbé agbègbè náà kàn máa fi ohùn léde sí ìjọba ní ìpínlẹ̀ Zamfara pé ẹ má wò wá ràn o, ẹ sì má fọwọ́ yẹpẹrẹ mọ́ ọ̀rọ̀ yìí, torí wípé arákùnrin tó jẹ́ agbésùmọ̀mí agbébọn yìí ó ṣe bẹ́ẹ̀ mú ìlérí, ó ṣe tán láti mú ìlérí rẹ̀ ṣẹ, torí wípé ètò ààbò ti mẹ́hẹ̀ ní gbogbo agbègbè ọ̀hún ni. Ọ̀gá àgbà ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà yìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe ní àlàyé wípé kí ó lọ rèé sinmi nílé, tó sì fi ẹlòmíì rọ́pò rẹ̀, ó ti fi òun léde èyún ọ̀gágun Christopher Musa, lásìkò tó ń kí àwọn alájọṣepọ̀ rẹ̀ tán ṣiṣẹ́ fún ní ilé rẹ̀. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé orílẹ̀-èdè Nàìjíríà orílẹ̀-èdè tó dáa ni, orílẹ̀-èdè tí ó sì ní ìfàyàbalẹ̀ àti ìtẹ̀síwájú ni, wípé tá a kàn ní ni pé ká fọwọ́sowọ́pọ̀, ká sì rí dájú wípé ìfẹ́ orílẹ̀-èdè yìí ó jọba lókàn àyà oníkùlùkù wa. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ fi fídíò rẹ̀ wọlé níbi tó ti gba àwọn ènìyàn náà nímọ̀ràn, tó sì ní òun ò kábàámọ̀ wípé òun sin orílẹ̀-èdè Nàìjíríà fún odidi ọdún 39 tó ń ti wà lẹ́nu iṣẹ́ ọba. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá fi lé náà ká máa fi ṣèdágbére wípé ó dàbọ̀ fún ti àsìkò yìí. Àyànfẹ́ Elédùmarè òun náà lórúkọ oníròyìn yìí lẹ́ẹ̀kan sí.
Amen. I want to thank you all for all your support. Everybody has contributed to the success we have gotten. And I want all of you to hold yourself high and be proud of yourselves. I'm equally proud of all of you. Thank you, sir. Yes, I'm leaving the service after 39 years. I'm happy and I'm fulfilled. I thank God. I want to wish all of you a successful tour of duty in the Armed Forces of Nigeria. Please be proud of yourself, be proud of your commitment, be proud of your sacrifice. The sacrifice we are making, not many people understand what we go through. But God knows, and those that appreciate it, appreciate us very well. The president particularly Appreciates all the effort we are doing. So we'll continue to work together as a team. Even when we retire, we'll continue to support you. If there are issues that we can help, please let us know. We'll continue to extend that. I'll be in Abuja, Kaduna, and Jos. Those are my areas. So I want to thank you once again for all your support, all your contribution, all your prayers. Because prayers critical. Extend my greetings to your family, your spouses, whether husbands or wives, because again, they have also contributed to it. We'll continue to be together, we'll continue to succeed. God is with us. Nigeria is a great country. Don't ever allow anybody make you think Nigeria is bad. It's not. We have a great country. It's just a matter of time, things will work out well. So I want to wish you guys, every one of you, God's blessing, God's guidance, good health, long life.
ALF Yorùbá TV.